Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé, ó dà pé ò tí gbọ́ because oníkẹ́fẹ́ ti pé Wùmí ti point pé kí lè rí pé kí ni toxicology, poison ló pa ọmọ ẹ̀.
Ó pàmò irun ẹ̀.
Àdúrà dẹ̀ ló fi poison, òun ló so oúnjẹ fún ọmọ ẹ̀ last, àdúrà ló pa. So Wùmí náà dẹ̀ wà ń bẹ̀ ńgbà tá àdúrà ń pa. So àwọn méjèèjì wọn ẹjọ́ láti sọ jọgbá, wọn ní ẹjọ́ láti sọ. Mo dúpẹ́ lọ́jọ́ ti tèmi pé èní yìí a rí èní, a dẹ̀ gbọ́rọ̀ ayọ̀. Àmọ́ ní ayọ̀ la máa gbà ní gbọ́ ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tẹ́tí lọ tẹ́tí rọ̀ mọ́ Yọ̀mí Fábíyì, ẹ jẹ́ kémi pè tán mi nípè ní kébì. Yọ̀mí Fábíyì tó jẹ́ ọlọ́run yín, òun lọ́tà ọmọ ẹ̀ kú. Ẹ gbé case yín lọ sínú coroner inquest, ẹ dẹ̀ bá wa wá SAN àti barrister fún, nítorí pé this case is out of police hand, is with judiciary, so you need a SAN and a barrister. Thank you, ma. Thank you, everyone. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú pé mi sí ẹjọ́ nítorí Ọlọ́run.
Mr. Tarzan wà ní géètì àgbẹ̀ ní anybody ò wọlé, àti rójú ilẹ̀ àti rẹ́nu ọkọ́. No one is entering, no one is coming in. Mr. Tarzan wà ní gate tó ń ṣọ́ gate. Thank you.
Ẹ jọ̀ọ́ o, miss.
Kó wọn wá o.
Ọ̀rẹ́ yìí sì dáa mú dà sí ọrùn ara ẹjọ́ ẹ̀sùn yẹn jọ́. Màmá ẹ̀ gan, kíyà ẹ̀ gan, kíyà spending kó fọ́jú, a máa gbọ́rọ̀, a máa gbọ́ nǹkan táyé ń sọ ipe wọ́n máa fẹ́ múdà kọjá lé ọrùn ọmọ òun o. Kọ́mọ yẹn gan kó máa da tán, ìyá ò ní gbà kó múdà kọjá lọ́tún.
Ó ní kó máa kó gbogbo àwọn bọ̀.
Ẹ gbàgbé. Ẹ ìyá Mohbad sì ní kó kó gbogbo àwọn, wọ́n máa kó gbogbo wọn gbẹ̀yìn ni.
Ó ti tán. Wọ́n máa kó gbogbo wọn ni.
So He bless God. Ẹ jẹ́ kí n má sọ̀rọ̀ so that àwọn others too, àwọn ẹ̀gbọ́n mi tó wà in the house, they can put up their own submission.
God bless God bless you.
Thank you for all you do.
Magistrate yẹn, ó sọ lórí báyìí, kò gbọ́ anything. Tó bá sọ pé Àṣàkẹ́, kò gbọ́ kankan.
Mummy, Can I say something?
Ẹ wọ́n ti gé tí ẹ lọ. Wọ́n ti gé tí ẹ lọ.
Can I say something? Ìpadàbọ̀ àbíjà lọ̀rọ̀ magistrate yẹn. Kò ní gbà mọ́.
Yéè, ẹ ti gẹ̀ẹ́tẹ̀. Kò gbà.
Ìpadàbọ̀ àbíjà ni anybody die ni. Ah,
Ẹ ti gbà tán.
Àbámọ̀ àwùjọ wò ni wọ́n ìpadàbọ̀ àbíjà ni.
Ṣé ẹ sọ pé àwọn kan ní ẹ ó ti compromise, compro anything. Nígbà tó sọ wípé kò compro anything.
Compro kí ni yálà ìyá wọn Ẹ wò á ti láàní sọ̀rọ̀, wọ́n fẹ́ mú wa sọ̀rọ̀.
Jẹ́
Ẹ má jẹ́ àsọ mọ́.
Wọ́n compromise.
Kéjẹ́ kéjẹ́ compromise.
Wọ́n tọra wọn.
Kéjẹ́ compromise.
Wọ́n tọra wọn.
Ìyẹn dà ẹ̀sùn yẹn jẹ́.
Ó ti gbaná jẹ magistrate.
In our dictionary,
God bless you. Ẹni tó bá threaten ẹ̀, ó máa kú síwájú ẹ̀. Àwa tún wọlé àdúrà Ẹni tó bá perí ikú anybody inú wọn àti magistrate àti
Ẹ̀rí tára ń kan wọ́n. Ẹ̀rí tára ń kan wọ́n.
Ara kan wọ́n pa.
legal team, wọ́n lọlẹ̀ ẹ̀yìn wọn, wọ́n wà láyé bí ẹni tí ò sí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run wọn bá
Hallelujah dédé.
Ẹ kalẹ́ mà.
Thank you, ma. God bless you, ma.
Yeah, ẹ ṣé.
Ẹ kalẹ́ mà.
God bless you. Yes, Mommy Elizabeth, over to you,
Yes ma. Yes ma. Ẹ ká mi lè fi ìgbéde yẹn dáadáa, iye mi, ẹ ṣé o. Ah, Adúpẹ́, my heart, it gladdens my heart today when I saw you níbẹ̀ yẹn. All the time náà ni tí bá ti rí yín bẹ̀ yẹn. Ah, mo ní mo máa sọ sínú ọkàn mi pé, ah, Jesus sent this woman. It can only be God. Ẹ ṣé gan ni mà. Ẹ máa tẹ̀síwájú lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Lọ nínú ìrìn àjò yín fún Jésù, ẹ máa máa tẹ̀síwájú ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ní rí kọsẹ̀ lórúkọ Jésù. Ọmọ alálùbáríkà tọmọ tọlọ́run fi fún yín, tó yọ̀ǹda fún yín, àdìrú àdìgbà lójú yín. Among his peers, the Lord will just showcase him to the world in the mighty name of Jesus. Ẹ ṣé gan ni, a dúpẹ́. Thank you, thank you so much. Ọlọ́run nìkan ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Thank you for standing by that man, because we cannot do it. You are doing it. God send you and you are doing it well. Òràn ọmọ níṣẹ́ fàyà tí ni Jésù. Ó dẹ̀ dúró tì yín, ó dẹ̀ máa dúró tì yín ṣinṣin dọjọ́ ogbó yín àti títí tí case fi máa parí. Mo sọ níbẹ̀rẹ̀, mo ní mo lálàá, áá aláyẹn gbọ́dọ̀ ṣe ẹ̀.
Ó gbọ́dọ̀ ṣe ẹ̀, kò sí fún ti rere. Bàbá Mohbad, Ọlọ́run ẹ̀mí mímọ́ máa dúró tì wọ́n, kò dẹ̀ ní fi wọ́n sílẹ̀. He is working with him. For that man to say pé ah, wọ́n ti advice òun kóun lọ oríṣi, but he is standing with the Lord. Ọlọ́run ò ní dójú tì wọ́n lórúkọ Jésù. Thank you so me, I just come up here to thank you. Ẹ jọ̀ọ́, I'm so sorry we can't. Ẹ jẹ́ ká ṣe short, short, short kí mummy lè lọ rest, please. God bless you. Thank you so much, ma'am. Thank you.
Yes. Ask dog, mommy. Okay, no, mommy. Mommy, ask dog. Mommy, blessed encounter. Ṣé ẹ ti sọ nǹkan tẹ́ fẹ́ sọ?
Nothing to say, ma'am.
Okay.
Ọlọ́run lèmi fẹ́ fi gbogbo ògo fún o.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́
Nítorí
We thank God.
Bọ̀súbọ́lá so that ẹ lè pray ká máa.
Ọ̀fẹ́ àti gbọ́ Ọlọ́run gbọ́. Joseph Olúwabámiwò Alọ́ba gba Ọlọ́run gbọ́, ó sì dúró. Mo rántí wọ́n sọ pé fake pastor ní everybody sọgbà tí kálukú ń ṣàwo, ṣùgbọ́n nínú nígbà tí òkùnkùn ṣú, Ọlọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ yọ. Kò sí wàhálà. And I'm going to say this fún àwọn èèyàn tó wà níbí báyìí. It is better for you not to come to this world at all than you saying ti Ọlọ́run báwo. Better kó má wá sáyé rárá rárá. Better kó má wá sáyé rárá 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 than kó sọ fún Ọlọ́run pé báwo ni títì ẹ ṣe jẹ́. Sí, àwọn kan wà tẹ́rí kínní yìí ẹ, Ọlọ́run sọ ọ́ dòótọ́ mọ́ wa lọ́wọ́ nítorí pé a nígbàgbọ́ nínú ẹ̀ ni. Kì í ṣe pé bóyá ń ṣe la wà á kì í ṣe pé bóyá ń ṣe la dájú ẹgbẹ́ lọ àbí pé adájọ́ àwọn tó wà lọ́dọ̀ side yẹn lọ. Many of them are better than we do. But nítorí pé àwa fi gbogbo nǹkan tí ọwọ́ Ọlọ́run ló ṣe ń rí bó ṣe ń rí. There is one thing, tí ọba tí wà tọ́lọ́run bá jọ wà nínú conversation àbí ẹ jọ wà nínú project ẹ, má di ọwọ́ Ọlọ́run mú, má try ẹ̀ láti di ọwọ́ Ọlọ́run mú, jẹ́ kí Ọlọ́run di ọwọ́ ẹ̀ mú. Tó bá di ọwọ́ Ọlọ́run mú, ọwọ́ ẹ lè yọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ bọ́. Tó bá di ọwọ́ ẹ̀ mú, gbàgbé òṣì. Tó Ọlọ́run ló di ọwọ́ tàwa mú. I do say it. I do say it, JFM Nehemiah. We might have our differences. A lè láwọn nǹkan tá a máa ń bára wa ń pò kúrákù sọ̀rọ̀ sígbà ẹ, you don't cut me short, you don't talk to me like that. But orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wa ni pé a ò ṣẹ bọ. Kò sẹ́ni tó ń ṣe, kò sẹ́ni tó ń ṣògùn bẹ̀, kò sí. Because tó bá jógùn wọn, àwọn tó ń ṣògùn wà ń bẹ̀, ah, everybody máa ti collect yó. But thank God pé ṣògùn ó normal ká argue láàrin ara wa, ó normal kéèyàn kan sọ̀rọ̀ ká sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, but that doesn't mean nǹkan máa ṣẹlẹ̀, ẹnìyàn ò ní wò pé ẹ wá náà àmàrí lágbájá, kí ló ń ṣẹlẹ̀? We love ourselves to heart ní bí ọkàn. A lè ní differences wa. Àwọn màmá tó wà níbẹ̀, wọ́n mọ̀ pé yes, àwọn ọmọ mi lélẹ̀. Nígbà tí ọmọ bá tó bá fi pé àwọn ọmọ yìí, kí ló ń ṣẹlẹ̀, wọ́n máa pè é to order. I could remember one time téèyàn kan pe Mummy Rich Grace, sọ fún Mummy Rich Grace pé, I could remember one time téèyàn kan pe Mummy Rich Grace wípé ẹ bá Moschino sọ̀rọ̀, tó wá ti ń sọ̀rọ̀, bóyá máa dárúkọ àwọn ọmọ kìnnìkan kìnnìkan. Ẹni tó fẹ́ ọ̀rọ̀ yẹn, mi ìmọ̀ ẹni náà bọ̀, ẹni tó fi ọ̀rọ̀ yẹn lọ̀ wọ́n, ó mọ̀ pé bàbá ẹ̀ ni, nítorí ẹ̀ ló ṣe sọ ní àṣọ tí pè mí pé no, you did it wrong. She could talk to me because wọ́n mọ̀ pé ọmọ mi ni, ó gbọ́dọ̀ gbọ́. Tẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lábẹ́rẹ́ tó kùn wá ń di ẹ̀, àwọn ọmọ ikú ti pa yín o. Bọ̀ èmi dúpẹ́ ibi tí mo dé, mo dúpẹ́ ibi tí mo bá tò. I do tell people mi kì í ṣọmọ tínú àbí, mi kì í ṣọmọ tínú àbí, but then mo rà àánú gbà nítorí àwọn èèyàn tọ́lọ́run kó rọ̀ mi.
And with this, mommy, èmi fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín ni. Èmi ò dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run lèmi fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nínú ayé yín. Iná tó ń jó ní orí pẹpẹ yín kò ní kú. Iná orí pẹpẹ J4M kò ní kú lórúkọ Jésù. A máa gbégbá ọpẹ́ délẹ̀ ni. Ṣẹlẹ̀ yìí wèrè tẹ sọ pé Wunmi is doing good, Sam Larry ò ní wá nurse tó bá ti bí ìyá yín tó bá pè yẹn má dáhùn. Ẹ kàn bí àtìbí náà, ẹ mọ̀ pé street of TikTok ló ń pè bí. Ẹ ṣe mà.
Okay. Why did I go online?
Hello, ṣáwọn èèyàn ṣì ń gbọ́ báyìí?
Ń gbọ́ mọ́mì, pause ni.
Okay. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, mọ́mí, Blessed Encounter, anybody that wants to talk, èmi ti sọ tèmi o. Ẹni tó wá ti bí dá kọ́ má pé kó sọ pé òun gbàgbọ́ ya kó lóun ò wá. Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sanshitu ni o. Bàbá, ẹ jọ̀ọ́ sàtẹ́ bá wà ń bí báyìí.
Bàbá ò kí ń wá sí social media o.
Olúwa.
Sanshitu ò kí ń wá sórí social media.
Pẹ̀lú à kéèyàn kan kán bá mi screenshot ẹ̀, kán bá wa fún wọn. Bàbá, ẹ ṣé gan ni o, we are so happy. Ọlọ́run ní confidence inú yín, àwa náà ní confidence inú yín o. Ọlọ́run á dúró tì yín.
Ìwà tèmi tiẹ̀.
This Mohbad case will be added to your profile lórúkọ Jésù.
Amen. Amen.
Thank you so much. Bukky Jesse, BJ ní
Honorable York, Honorable York, ó ní tí mo bá ti parí kí n lọ interview. Mi ò tiẹ̀ mọ̀ gbà tí mo lọ fò mọ́ wọn.
BJ ní sẹ́. BJ ní sẹ́, thank you so much, BJ. BJ, o ṣé o, thank you o. Adúpẹ́ o, BJ. Adúpẹ́ lọ́rọ̀ gbogbo ẹ̀yin ó ṣe dúró tọkàntọkàn.
Àdúrà ti sẹ̀.
Thank you. Àdúrà ti sẹ̀, àdúrà ti gbà. Thank you, BJ. Thank you, Comfy.
Náà mo ṣe ládùúrà sẹ̀, ó ti gbà kọjá bí tálàdùn àgbàdé.
Thank you, Olo. Thank you. Wàláì, ó ti gbà kọjá bẹ́ẹ̀ o, adúpẹ́ o. Bàbá wa Sanshitu ní sẹ́, thank you so much. This will be added to your profile.
Ẹ sọ pé Ọlọ́run ní sẹ́.
On Google, thank you, sir.
You give God all the glory.
Ọlọ́run ní sẹ́,
Bẹ́ẹ̀ni,
Ọlọ́run ní sẹ́.
Ẹ mọ̀ pé Ọlọ́run gbàdúrà ni.
Jésù ní sẹ́.
Ọlọ́run ní sẹ́.
A ní kó má fẹ́nikẹ́ni pé ògo ẹ̀ kò dé bá
Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ní sẹ́.
wọn lè ṣe ògbóhun lòun wà lórí àga.
Yeah.
All glory to God.
Okay now. God bless you. Ẹ jọ̀ọ́, can you just allow me go now?
Hallelujah.
Yes.
Okay, ma. I will not I will not I will not finish.
Mọ́mí, ẹ máa lọ, a tún lọ sórí platform mi, èmi ò lọ bí kankan mọ́. Mò ń lọ lẹ́yìn dúró mi iṣẹ́
Ní sùúrù. I will not finish. I will not finish what I will not finish my submission without mentioning my mom. Mommy, Mommy Abimbola.
My darling, God bless you.
Thank you, Mommy, for everything.
Ẹ ṣeun, ẹ kú àdúró.
Thank you.
Mothers in the house, thank you.
Àdúrà wa ti gbà.
Thank you. Thank you. Mommy, Mommy, Blessed Encounter, Mama Yoko tí mo ní ní Canada. The mother is.
Mosino, oya oya mute. Mami Abímbọ́lá.
Yes, ma.
Mami Abímbọ́lá, oya ìgbàdúrà à ń lọ.
Oh, glory.